Tá a bá ń sọ nípa ìdíje TCA, àbí àṣẹ ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀ ló ti máa ń wáyé, níbi tí gbogbo àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ti máa ń wà ń kalẹ̀ láti fojú lóúnjẹ. Onírúurú àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù láwọn agbègbè kan àbí ìkejì ló máa ń kópa nínú ìdíje náà. TCA tí ń ṣe ti ọdún 2024 ti tún wáyé lábẹ́ ìṣàkóso àwọn ikọ̀ tó ń ṣètò náà láti wo àwọn tí ó perégedé jùlọ, èyí tí wọ́n pé ojú ìṣùwọ̀n láti lè gbá bọ́ọ̀lù sáwọn ní rabaji gan lábẹ́ àṣẹ ìlú Àjáwẹ̀rẹ̀. Wọ́n ní tí ọkọ̀ báròkó tó bá rọ̀ṣà yóò padà fẹ́rílé elébùté. Ìdíje TCA wá fi orílẹ̀ elébùté lọ́jọ́ Sátidé, ọjọ́ 17 oṣù tí a wà nínú ẹ̀ yìí, lórí pápá ìgbábọ́ọ̀lù tó wà ní CGD tí ìlú ìpínlẹ̀. Lásìkò tí ìdíje yìí ń gbéra sọ, alága ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀ wà ní ìkàlẹ̀, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin olóyè Abiose Razaki àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ àtàwọn tó ṣètò náà, kó tó di pé ó wá dé tí gbogbo ayé wá fi ara balẹ̀ láti máa wò. Pẹ̀lú gbólóhùn ìdákẹ́rọ́rọ́ fún arábìnrin Mufida Tẹgbàdámásí tó wà lára àwọn tí ó jẹ́ alátìlẹyìn fétò náà nígbà ayé rẹ̀, àti olùsọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bọ́ọ̀lù àfẹsẹ̀gbá tó tún jẹ́ akíkanjú, arákùnrin Hùnú Marcel. Àwọn méjèèjì tí wọ́n sí láyé mọ́, tí wọ́n ti lọ, ni wọ́n rántí ẹ̀ nínú ètò yìí láti dákẹ́rọ́rọ́ fún wọn. Lẹ́yìn eléyìí, ìtẹ̀síwájú ni wọ́n mú bá ètò náà táwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó jáde, ẹgbẹ́ agbábọ́ọ̀lù AS ti ìlú ìpínlẹ̀ pẹ̀lú Pulu FC náà bá bẹ̀rẹ̀ ìdíje yìí ní pẹrẹu. Ọ̀rọ̀ orí bí a ti rò ó ṣe ni ìdíje ọ̀hún ó ń yí láàrin àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. Ní ìpele àkọ́kọ́ làwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù AS ti ìlú ìpínlẹ̀ ti fi àgbà hàn àwọn tí Pulu FC lẹ́sẹ̀kẹsẹ̀. Wọn ò rí dá padà, wọn ò ní rí dá padà. Orí ọwọ́ yìí náà la wà tí ìdíje ọ̀hún tó fi ń lọ títí lọ dé ìparí. Lásìkò tó ń sọ̀rọ̀, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin olóyè Abiose Razaki, àwọn ló gba ọ̀rọ̀ sọ níparí ètò náà.
Ètò náà, inú ẹ̀ wá dùn púpọ̀ nítorí wọn bẹ̀rẹ̀ láyọ̀ tẹ̀láfíà kẹ́sì bá dé bí yẹn bá dé. Ètò náà ń lọ lẹ́sẹẹsẹ. Bẹ́ẹ̀ bá ṣọ́ wo ètò yẹn wọ́n ṣe lọ́tẹ̀ yìí, kò sí ìwọ ńkọ́ omi ńkọ́ púpọ̀ nínú ẹ̀. Àkí àwọn aṣíwájú ètò náà, ọbẹ̀ lérí àwọn president àti kí àwọn olóòtú ajẹ́lẹ̀ commune Àjáwẹ̀rẹ̀ àtàwọn ọmọ ìhìn wọn látòkèdélẹ̀ yẹn wọn kó àwọn ikọ̀ náà lẹ́yìn àti gbogbo àwọn ènìyàn látòkèdélẹ̀ yẹn wọ́n ran àwọn ikọ̀ náà lọ́wọ́ yẹn fi ṣiṣẹ́ náà débi wọ́n ṣe dé. Àkíyàn púpọ̀, iná wàá dùn púpọ̀ gan. Àti kí ọmọ ìlú àti ìpínlẹ̀ àti kúlú gbogbo arrondissement Àjáwẹ̀rẹ̀, àkí gbogbo ẹ̀fọ́ lí ètò yẹn wọ́n ṣe yé. Kò sóníkà ọjà bọ́, kò sóníkà ọ̀gá yé, gbogbo wa làjọ ga yé wọn. Adúpẹ́ púpọ̀ lẹ́dọ̀ wọn fún wọn kó má àwọn jábọ́, kó má rò fọ́ náà jábọ́ o. Ìṣubú ọdún kan, ìdíje ọdún mìíràn ni.
Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀, olóyè Cyril Adégbọlá, àwọn náà kò ṣàìfi gbólóhùn tiwọn náà lè láti sọ di mímọ̀ nípa bí inú wọn ṣe dùn tó lórí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan tí wọ́n kópa nínú ètò yìí.
Tournoi yà bẹ̀rẹ̀, tournoi náà sì lọ sópin, ìyẹ́ kò síjà, ìyẹ́ kò sí nǹkan kan. Ọpẹ́ ní fọ́lọ́hun. Afọ àkókò yẹ afọ kí conseil communal Àjáwẹ̀rẹ̀, á kí gbogbo ọmọ ìlú commune Àjáwẹ̀rẹ̀ pátápátá, gbogbo àwọn équipe yóò engagé, gbogbo àwọn yóò ná owó, parce que kò yá fóònù yìí rí owó á ná, àwọn yóò ná owó sínú gbogbo club wọn náà. Afọ àkókò yẹ afọ kí wọn. À ń bẹ lọ́hùn pé TCA, tournoi communal d'Àjáwẹ̀rẹ̀, kò ní dúró síbi ó dé yìí, á sì máa tẹ̀síwájú. Á kí Nosibe, á kí gbogbo àwọn yóò náwó sí organisation náà, á kí gbogbo àwọn éléments police républicaine fúnṣẹ́ yìí wọ́n ṣe. Ǹjẹ́ comme àṣálẹ́ ìbòde, la dynamique continue. Merci beaucoup.
Olóyè Sùúrù Ògúnbẹ̀yí tó jẹ́ akọ̀wé àgbà fún líìgì ti ìpínlẹ̀ Plateau lápapọ̀, àwọn náà pẹ̀lú kò ṣàìsọ gbólóhùn tiwọn náà. Ẹgbẹ́ láyè tí wọ́n ṣe nípa ìdíje TCA tí ó wá sí ìparí.
Ìdùnnú ló jẹ́, ayọ̀ ló jẹ́. Ẹ̀sìn tí màkàlí ìpínlẹ̀ tẹ́lẹ̀ yìí fúnra ìlú kan náà jẹ́ wọn lérè ìdárayá, wọn kì í fún ṣeré olófa lẹ́fúrí sí wọn. Àkọ́kọ́, èkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ọpẹ́ la dúfọ́ lọ́hùn. Wọn gbàgbà náà kó yẹ kí wọn kó gbàgbà. Àwọn yẹn sì bá pàdé kàyẹ́ náà kò sí falẹ́ bóyá kò yé wọn sí àbí àwọn náà ṣe tiwọn. Ó dandan fún nìkan kó ṣáájú fún nìkan kó tẹ̀lé ẹ̀, òun lọ fúri sí wọn. Ọpẹ́ la dúfọ́ lọ́hùn. Adúpẹ́ la fún gbogbo àwọn yóò kópa nínú ètò náà àti àwọn adarí àti àwọn agbábọ́ọ̀lù. Adúpẹ́ lọ́fàlẹ́ títí gbà ọdún yẹn ń bọ̀. Ọlọ́run kò fún wa àlàáfíà àti ayọ̀ kátó lè jọ mú mi ẹ̀ ṣe fún kó sì parí látara pé yẹn parí báyìí.
Gbólóhùn ọpẹ́ ló gbẹnu President Òṣàndé. Wọ́n wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àjọ Nòsíbẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn tí wọ́n ṣe àti gbogbo àwọn ọlọ́kàá èjì tó jẹ́ kí ìdíje ọ̀hún kó wá sí ìmúṣẹ. Ẹgbẹ́ láyè tí wọ́n ṣe.
A bá sì rí ihun ìṣẹ̀lẹ̀ lérí tẹ̀rẹ́ náà níbi ẹ̀yin náà rí fọlẹ́ ayẹyẹ lákùnlé ìjọ òní jẹ́. Donc ihun adùnnú gan lọ́jẹ́ fún wa nítorí fọlẹ́ ihun yóò ṣẹlẹ̀ níbi òní ìjọ 17 oṣù kẹjọ yeye. Kò sí fọlẹ́ équipe kan ló gagné sérí équipe kejì, commune Àjáwẹ̀rẹ̀ ló gagné. Torí bẹ́ẹ̀ náà bá wo ṣe náà dáadáa, yẹn rí fọlẹ́ ọmọ wa wọn Yóò wọ̀ ná équipe ọ̀tún àti àwọn wọ̀ ná équipe òsì, wọ́n ṣe ìwọ̀nba yẹn wọ́n lè ṣe òní ó ṣe dẹ́kàn ju òní kejì náà ló lọ́gà yẹn. Donc ìhun ayẹyẹ lákún lọ́jẹ́ fún commune Àjàwẹ̀rẹ̀. Ó ti ṣe ẹlẹ́kẹrin ndìsín, ẹlẹ́karùn yẹn ń bọ̀ lọ́dún yẹn ń bọ̀ yẹn. Lákọ̀ọ́kọ́ náà fún commune ìwà Àjàwẹ̀rẹ̀, wọ́n ń darí commune Àjàwẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn fún wọn kó lè ṣe akitiyan parce que síbẹ̀ náà rí pòní ọ̀pọ̀ lè terrain náà tó bójú yà rí àní terrain kan yọ ní clôture yọ clôture lè commune Àjàwẹ̀rẹ̀. Ẹ̀hẹ́n, ihun àtọ̀jẹ́ nǹkan yé àtọ̀ mú ìrànlọ́wọ́ dẹ́kan fún comité d'organisation. Síbẹ̀ rí pé ọ lọ sí lípò bẹ́ẹ̀ lónà. Ẹ̀hẹ́n, ọdún yé náà dùn ká yẹ wa ihun ó kù fún wa náà lè fọlẹ́ ká ní terrain ọ dí sí commune Àjàwẹ̀rẹ̀ lọ́pọ̀.
Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.